Bẹ́ẹ̀ lénìí, pẹ̀lú bí àwọn èèyàn ṣe tẹ̀lé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ẹbí rẹ̀ lọ sílé ìjọsìn Kérúbù àti Séráfù kan ní ìpínlẹ̀ Èkó, níbi tí gómìnà jó rainrain ọkọjá abẹ́. Àwọn èèyàn ní pé, "Ah, gómìnà yìí, èwo gan ló ń ṣe ń bẹ̀ ní àárẹ̀ ọmọ mọ́ṣáláṣí ọlá ọgbẹ́ sùtánà wọ̀ ọmọ jó rainrain?" Àwọn èèyàn ní bóyá mẹ́ta lọ́kan ni. Àwọn èèyàn sì ní ìgbàgbọ́ ẹni ní kinní kan, ẹ̀sìn ẹni àbí ara ẹni lẹ̀sìn ẹni, bó làwọn Yorùbá ṣe máa ń sọ, ẹ̀rọ mi létí. Gómìnà ọ̀hún ó jó dáadáa ní ṣọ́ọ̀ṣì. Wọ́n ní ìyá wọn, wọ́n ní most senior kinní kan nígbà ayé rẹ̀. Ìyá àjọ ní ìjọ C&S kó tó jáde láyé. Bó tiẹ̀ jẹ́ pé ìdílé ọ̀hún, wọ́n jẹ́ àwọn tí wọ́n wá láti ìjọ Adventist. Bẹ́ẹ̀ bá wo bàbá Davido ń tiẹ̀ yún Dèjì, Adventist lòun ṣe ń tiẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìdílé Mùsùlùmí ni wọ́n bí bàbá bàbá wọn sí. Gómìnà ó jó rainrain níbi ayẹyẹ ọ̀hún. Ojú pé ẹsẹ̀ pé síbẹ̀. Lára àwọn tó wà ńbẹ̀ láti rí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún Babájídé Sanwó-Olú. Bẹ́ẹ̀ náà láti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyún Dàpọ̀ Abíọ́dún. Àrí àǹtí gómìnà, ìyún Yèyélúwà Adélékè Sanni. A rí ẹ̀gbọ́n gómìnà náà, ìyún olówó bàbá Davido, Dèjì Adélékè, ìbò lẹ̀ ń perí òun. Bẹ́ẹ̀ náà la rí OBO fúnra rẹ̀, Davido náà wá, òun náà ń pàtẹ́wọ́ rẹ́rẹ́rẹ́. Wọ́n ní tó bá tiẹ̀ ti jọ nǹkan tó jọ mọ́ tẹbí báyìí, Davido fi ṣe é, tí mo fẹ́ràn ẹbí wọn sínú. Lẹ́yìn èyí, wọ́n ṣe ìfilọ́lẹ̀ owó kan, owó tùlùtùlù, ₦1 billion ni bàbá Davido fi lẹ̀ lórúkọ ẹbí rẹ̀ pé ẹ fi máa ṣe nǹkan sí ṣọ́ọ̀ṣì. Orúkọ ìyá wọn tí wọ́n ní odòlóògbé Esther Nneka àbí nǹkan, ọmọ Ìgbò nìyá wọn, Yorùbá ń bàbá. Ọ̀gá, ẹ máa gbọ́ bí kinní ọ̀hún ṣe lọ. Wọ́n fi ₦1 billion lẹ̀, ẹ máa gbọ́ bí wọ́n ṣe announce, ariwo ta pé ẹ máa sowó kéékèè tí fi ń sọ fún apá àwọn ìdílé wọn ní owó lọ́wọ́. Ọlọ́run ó ṣàánú káwọn náà lówó lọ́wọ́ tá lè máa ná sídìí iṣẹ́ Ọlọ́run àti ìran ọmọ ni lọ́wọ́. Bàbá yìí ti gbìyànjú. Bàbá ń sọ̀rọ̀ àwọn philanthropist láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀kan òun ni Dèjì Adélékè wà. Bí ṣe ń ná, ó ṣe ń ná sí ìjọ Seven Day, ẹ mọ̀ rí Babcock, àwọn Seven Day lónìí. Wọ́n gbìyànjú ńbẹ̀. Wọ́n ti rántí ilé ìjọsìn náà, ibi wọ́n bá ná 1 billion dé, wọ́n mọ̀ wò pé owó rẹ̀ ọ̀gá kọ́lọ́run má jẹ́ kó lọ.
On behalf of our late mom, on behalf of our late mother, senior mother in Israel, Linda Esther Adeleke, we want to contribute to the endowment fund, Centennial Endowment Fund, the sum of ₦1 billion.
Ọ̀gá kò jẹ́ bó ṣe lóun ó jẹ́. Yorùbá Report náà ni fún Yorùbá News Daily.
Yoruba News Daily Reports na Baba. Yoruba News Daily Reports na Baba. Yoruba News Daily Reports na Baba. Yoruba News Daily Reports na Baba.